Ni wọ́n pé wọ́n dà ṣe tán fi bínú tàgbà ní ọbẹ̀ yìí mi.
Ọ̀ṣẹ̀ wà mí, Ayáde Yínká àwa ní Paris yẹn. Tó bá sọ pé òde Paris, tó bá ti wọ Paris studio yẹn, àwa ní Paris yẹn. Tó bá sọ pé òde Paris, tó bá ti fojú kan sí tẹ̀sán, àwa ní Paris yẹn. Tó bá sọ pé òde Paris, tó bá ti fojú kan Mojí, àwa ní Paris yẹn. Tó bá sọ pé òde Paris, tó bá ti fojú kan Lọ́lá, àwa ní Paris yẹn. Àwọn big boys of Paris ní ẹ bá mi kí tó lápàdé, àwa ní Paris yẹn. Àwọn big boys of Paris ní ẹ bá mi kí tó, àwa ní Paris yẹn. Túndé Paris. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Nítorí Túndé Paris, Paris ni ó máa pè. Àwọn big boys of Paris ní Túndé Paris lọ́nà, àwa ní Paris yẹn. Túndé, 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 Túndé. Tó bá fojú kan rẹ̀ mi, Adéyínká mo gbà fún ẹ o, àwa ní Paris yẹn. Tiwa ní Túndé Paris. Túndé Italy. Paris. Paris. Ah, okay.